There shall be a new Oduduwa. This decree we all must make. We see the nation of our dream as we come into prayer. New Oduduwa, new Oodua nation I see. Our story is changing for good. A great nation shall be born. There shall be a new Oduduwa. The good news will spread around that a great nation has emerged. In believing we will pray. New Oduduwa, new Oodua nation I see. Our story is changing for good. A great nation shall be born. There shall be a new Oduduwa. The hungry tell the story. How God is our scholar, giving us rest on our side. New Oduduwa, new Oodua nation I see. Our story is changing for good. A great nation shall be born. There shall be a new Oduduwa. The Lord our soul will preserve. And by the shed blood of Jesus, better things will be spoken. New Oduduwa, new Oodua nation I see. Our story is changing for good. A great nation shall be born.
Greetings to you, my fellow Yorubas. By the grace of God Almighty, Yoruba nation will emerge and we shall all see it.
We shall see a new Oduduwa, His righteousness permitting. But there will rule our leaders, always God we shall prevail. New Oduduwa, new Oodua nation I see. Our story is changing for good. A great nation shall be born. New Oduduwa, new Oodua nation I see. Our story is changing for good. A great nation shall be born.
Iṣẹ́ wa wa orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa.
Ni ìmọ́lẹ̀ fún gbogbo adúláwọ̀. Mo kí ẹ̀yin ọmọ Yorùbá yìí pé ẹ káàbọ̀, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ọkọ, ẹ̀yin akíkanjú ọmọ, ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ̀yin abiyamọ tó fẹ́ ra ọjọ́ ọ̀la sílẹ̀ de àwọn ọmọ tó bí. Mo kí gbogbo yín pé ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin abiyamọ tẹ́ ẹ mọ rírì, tẹ́ ẹ mọ títóbi Ọlọ́run wípé Ọlọ́run ló fi ilẹ̀ yìí jogún fún yín, tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ kó bọ́ sọ́wọ́ àwọn àlejò, tẹ́ ẹ̀ fẹ́ kó bọ́ sọ́wọ́ àwọn àrè, tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ fi ohun rere lélẹ̀ kí àwọn ọmọ tó ń bọ̀ kán lè ro nǹkan jogún. Mo kí gbogbo yín wípé ẹ káàbọ̀. Ọmọlúkà ni mò ń jẹ́, orúkọ mi nìyẹn tí Ọlọ́run fi jogún fún mi. Èmi rèé o, ọmọ ojúlógún kájúbà kakéyà òkòrókòró lógun sáwọn máa ti pa kirikiri lọ́tẹ̀. Ọmọ kóyán bọ́tà máa mú kàràbálẹ̀ ọ̀sẹ́ni máa mú kàrà rúdọ̀ ọmọ lọ́ta méjì ọ̀nà kedere omi gangan tó ọmọ gìnà gúnmọ́gàrà ọmọ yàrá ń jẹ bí olóko yìí. Sọkọ Èkìtì sọkọ àkókò ọmọ ṣàkókò yìgbó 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 yìgbó. Ọmọ olóòkà àfòkúta rí gidi bógun jà. Gbùrù. Ìwọ náà kí oríkì tiẹ̀. That is the beauty of Yorùbá race. Kò sẹ́ni tí ò lóríkì, everybody ló lóríkì. Ẹ bá fẹ́ kí àwọn Ọ̀yọ́, ẹ mọ̀ kí wọ́n ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé aládé kú làgbà fún Aláàfin pínpínpín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó dẹ̀ jẹ́ Ìbàdàn lẹ́fẹ́ kí ẹ kí wọ́n bó ṣe tọ́. Ìbàdàn mẹ̀sì ọ̀gọ́ lé Olúyọ̀lé, ọmọ àjòrò sùn, ọmọ àjẹgbẹ́jẹ̀ kánranhún nbí ó lè gbé jàre olóhùn, Ìbàdàn mọ̀jàmọ̀sá kìnní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó dẹ̀ jẹ́ àwọn Ìjẹ̀bú náà ni ẹ kí wọ́n Ìjẹ̀bú kìnní kan, mo ti gbàgbé Ìjẹ̀bú, Ìjẹ̀ṣà, Ẹ̀gbá, gbogbo wọn ló lóríkì. Kófìdé kó gbogbo wọn ló ní oríkì tiwọn. Kódà àwọn ojúlówó Èkó tán ń pera wọn lọ́mọ Èkó gangan tán jẹ́ sàlẹ̀ Èkó, wọ́n mọ oríkì ara wọn, wọ́n dẹ̀ lóríkì. Beauty tó wà nínú Yorùbá nìyẹn. Ìdí gangan tá a fi ń pè wá ní orílẹ̀-èdè nìyẹn. Torí àṣà wa, èdè wa, ìrìn wa, ìwọṣọ wa, ìrònúsí wa, everything ó dọ́gba. Ìyẹn gangan la ṣe jẹ́ orílẹ̀-èdè kan. Ẹ tiẹ̀ wá jẹ́ kí n fìyẹn lẹ̀. Mo appreciate gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá fún àwọn ìgbésẹ̀ tí ẹ̀ ń gbé lórí petition tá à ń sign, ṣùgbọ́n inú mi ò dùn. Ojú lọ̀pọ̀lọpọ̀ yín ṣe ojú lásán. Abápàdé yín nígboro, mo fẹ́ Yorùbá nation o, afẹ́ kan ṣe o, gbogbo ẹ fẹ́ Yorùbá nation yìí, kí ni ìpàtẹ́ ẹ̀ ti kó ṣèwọ́ ti o ti sign petition tiẹ̀? Ìgbà tó o máa sign, ta ló sign yẹn? Ta ló sign díẹ̀ sí pé kó bá ẹ sign tiẹ̀? Àtàsọ nìyẹn. Ẹnu a ti fẹ́ràn eye service, a ti fẹ́ràn jù nílẹ̀ Yorùbá. Ara tá a sọ fún yẹn nìyẹn. Stop eye service. Ẹ jẹ́ àjọ jìjà yìí, kájọ jà ká kúrò nínú sálángá tá a wà yìí. Ẹ yé ṣe ojú ojú ayé mọ́. Ah, mo fẹ́ràn sí Yorùbá nation, mo fẹ́ràn Ìgbòho, mo fẹ́ràn kékeré kan. Tó bá ló fẹ́ràn Ìgbòho, tó fẹ́ràn Yorùbá nation, kí ló dé tó ò ní bá wọn sign petition tá à ń sign? You must put your hand, ọwọ́ ẹ gbọ́dọ̀ wà níbẹ̀ kán mọ̀ pé o ti sign tiẹ̀. Kí ló ń ṣe yín? Káàbà láti ó ti fẹ́ pọ̀sán kan báyìí o. A sì ń jẹ́ rẹ̀kùrẹ̀kù ní 120 àbí one kìíní kan láti ń jẹ́ rẹ̀kùrẹ̀kù tó ti yẹ kó máa sún, kó ti máa sá eré 500. Kí ló dé? Ọlọ́run dẹ̀ ti fi petition yẹn rọ̀ wá lọ́rùn. Fi fóònù ẹ fi ran ẹnì kejì ẹ lọ́wọ́ tí ò bá mọ̀ ọ́n ṣe, ràn lọ́wọ́ lórí fóònù ẹ. Wàá gba orúkọ ẹ, wàá gba fóònù nọ́mbà, wàá dẹ̀ bá ṣe registration yẹn, simple as ABC. Kàkà bẹ́ẹ̀ ṣe lọ, oníkálukú akànjẹ́ rẹ̀kùrẹ̀kù lójú kan. Ẹ jẹ́ lọ kẹ lọ kẹ jẹ́ ká bọ́. This is opportunity ló jẹ́ fún wa. Ọlọ́run kó dẹ̀mí bàbá wa Professor Akintoye sí, kó dẹ̀mí màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá, kó dẹ̀mí wọn sí fún wa, kó dẹ̀mí Sunday Ìgbòho, kó dẹ̀mí ẹ̀ sí fún wa, àti gbogbo àwọn tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation àtàwọn tó nífẹ̀ẹ́, kọ́lọ́run kó dẹ̀mí gbogbo wa sí. Ẹ jẹ́ ká dìde ká ṣiṣẹ́. Mo ń sọ, mo ń tún sọ, tá a bá put more effort lórí ọ̀rọ̀ yìí, kò sí kan tó ní kó tó di kọ́sẹ̀ yìí tó délẹ̀ kẹlẹ́lẹ́. Today is Monday. Kọ́sẹ̀ yìí tó délẹ̀ ká tó wọjọ́ Friday, kò sí kan tó ní kí gbogbo petition ká má ti hit 1 million now. Kí ló dé? Nínú mọ́ káti àwọn àgbà pé wọ́n parọ́ títí títí ní Nàìjíríà, wọ́n láwa, wọ́n ní gbogbo Yorùbá tó wà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, wọ́n láà ju 30 million lọ, wọ́n láà ju 30 million. Kó tiẹ̀ wá sọ yìí pé wọn ò parọ́, nínú 30 million yẹn, ká má rí 1 million tá sọ yìí pé èmi gan ṣe tán, mo fẹ́ fọwọ́ sí.
Ká tiẹ̀ wá sọ bẹ́ẹ̀, ókè, ká tiẹ̀ sọ pé gbogbo 1 million yẹn ò tiẹ̀ wá wá láti ilẹ̀ Yorùbá ń bí, ká má lè rí 500 ní ilẹ̀ Yorùbá bí tó máa bọwọ́ sí, then ká rí bí 500 lókè òkun tá bọwọ́ sí láàrin ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo yìí, ah, Yorùbá nation yìí mo fẹ́, kí wá ní ẹsẹ̀ sí gbogbo ariwo tẹ́ ń pa tẹ́ fẹ́ Yorùbá nation? Ẹ jẹ́ ká kó ojú ayé ṣe kárí mi, ẹ jẹ́ ká kó kúrò. Ọlọ́run ló ń san èèyàn lẹ́san. Ò bá jòkó kó ran èèyàn 10, 15, kó ti bá wọn ṣe, kò kan anybody, kò sí, wọn ò ní kọ́ síbẹ̀ pé lágbájá ló bá ẹ ṣe, ó ti wà ńbẹ̀. But put more effort kó o ṣe, kọ́ mọ̀ yín pé o sa ipa tiẹ̀. Ọlọ́run ló máa san ẹ̀san ẹ̀ fún ẹ. I don't bloody, mi ò béèrè lọ́wọ́ anybody, mi ò ní kí anybody wá ṣe kíní kan, but ipa tí mo bá lè sàmásà, mi ò ní kẹ́ wá ẹ̀ ṣáà ní rí ńbẹ̀. Bóyá mo lùkà ṣe méjì, bóyá mo ṣe mẹ́ta, tẹ́ fẹ́ rí nínú ẹ̀ ni. Ẹ má ṣì mí gbọ́, mi ò sọ pé gbìyànjú. Ẹ jẹ́ ká put more effort, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ṣe rárá, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ṣe tẹ́pọ̀n etí lẹ fi ń gbọ́, tẹ́ ẹ̀ tí anything lé lórí. Tí wọ́n bá send ẹ̀ sí ẹ tó o mọ bó ṣe lè ṣe pé ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ kó bẹ̀rẹ̀ pé wọ́n send kíní sí wọn ní kí n fill ẹ̀, mo dẹ̀ wọ́n ti ṣàlàyé ẹ̀ fún mi, ó dẹ̀ wù mí kí n ṣe, ṣùgbọ́n mi ò láì dí ẹ̀ ràn mí lọ́wọ́, báwo ni mo ṣe máa ṣe? Ẹni tó bá gbé fún, tó bá jẹ́ ẹni tó mọ̀ nípa fóònù ni, á click ibi tó yẹ kó click ńbẹ̀, á gbé fọ́ọ̀mù yẹn wá, á dẹ̀ sọ fún ẹ pé tó gbé wá rè, kí lorúkọ yín, á bá ẹ tẹ̀. Kí ni email ẹ, á bá ẹ tẹ̀. Kí ni nọ́mbà ẹ, á bá ẹ tẹ̀. Kí ni age ẹ, á bá ẹ tẹ̀. Tó bá dẹ̀ ti tẹ̀, á dẹ̀ submit, ó ti ṣe nìyẹn. Tó bá ká ẹ lára, wàá ṣe bẹ́ẹ̀. Tó bá ti ń ṣe tán, wà ní ó yá, ìwọ náà ṣe, wà wá ṣàlàyé fún pé n tó túmọ̀ sí rèé, ó yá, ẹ̀yin náà ṣe ti yín. That is how to do it. Tá a bá máa gbé ìgbésẹ̀ wọ̀nyí, kò sí ọjọ́ tí gbogbo wa pápátá tá a máa kúrò nínú ìgbèkùn tá a wà yìí. Agba sacrifice, òyìnbó ẹ lọ́ọ́ máa jẹ́ kéyìn mi ó yọ. Sacrifice, we must be able to sacrifice our time for this. Ká fi àkókò wa sílẹ̀ fún tá à ń ṣe yìí, kì í ṣe torí èyí, nítorí ọ̀la ni. Because sẹ́mọ̀ ẹ bá máa sọ, a máa dàbẹ́ ni pé mò ń sọ wóróworó ní. Mo dẹ̀ agree pẹ̀lú yín, wóróworó mi ni mò ń sọ. Ṣùgbọ́n tó o bá mọ̀ pé lótìtọ́ àtòdodo ló nífẹ̀ẹ́ Yorùbá nation, tó bá send link yẹn sí ẹ, kì í ṣèwọ nìkan ni wàá fill ẹ̀. Tó bá fill ẹ̀ tán, wàá bá yàn 10 ṣe tàbí jù bẹ́ẹ̀ lọ. Wàá dẹ̀ send ẹ̀ sí at least 20, 30 people pé ó yá, ìwọ náà gbà, kó sign tiẹ̀, gbà, sign tiẹ̀. Wàá dẹ̀ kọ́ síbẹ̀ pé tó bá ti ń sign yẹn fún èèyàn 10 àbí 20, káwọn náà bá ṣe, káwọn náà ṣe. That is what we call networking. That is how it goes. Bó ṣe máa máa rìn lọ nìyẹn. But up till now, rẹ̀kùrẹ̀kù là ń jẹ̀ lójú kan. In a day, approximately, à ń ṣe bíi 10,000 lójúmọ́. Ọjọ́ wo la fẹ́ kúrò lórí ẹ̀? 10,000 per day, ẹ calculate ẹ̀ times 30, that is 300,000 nínú 5 million. Ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, adẹ̀ máa ṣe, a máa hit ẹ̀. Ntí ọgbà láàfún, a máa wọ 5 million, and to me it must lace.
Power off.
Ó gbọ́dọ̀ lé.
Bluetooth mode. Paired.
Ó gbọ́dọ̀ lé rọ.
Power off.
Ó gbọ́dọ̀ lé. Tí ò bá lé, á jẹ́ pé àmọ́ ibi tá à ń lọ. We are sick, we are looking for 5 million. A dẹ̀ gbé 5 million yẹn lọ. Ibi tá a fẹ́ gbé lọ yẹn, a gbọ́dọ̀ jẹ́ ká understand yìí pé you requested for 5 million, this is 5.5 million, this is 6 million. Kò sí kan tó burú bẹ́ẹ̀. Á jẹ́ kọ́rọ̀ wa kó tètè wọ ibi tó yẹ kó wọ̀ ni. Ẹ understand tó ṣẹlẹ̀ lórí petition òun ni. Tẹ́ bá understand, ẹ mọ̀ èpo yẹ kẹ́ tiraka, kẹ́ múra sí i. Wọn ò sọ pé òun náà fẹ́ fi fún wa ní independence, ṣùgbọ́n ìlànà òun ni irinṣẹ́ tí àwọn alànà tó àwọn alànà wa, irinṣẹ́ tán máa lò ní tó máa gbé wa débi tó yẹ kó gbé wa dé, tí wọ́n ti gbóhùn ẹnu wa. Ẹ̀yin lẹ́ẹ̀ka sí. So mo bẹ̀ yín nítorí tọlọ́run, ẹ̀yin ènìyàn alálùbáríkà ọmọ Yorùbá, ẹ tí ẹ wá ṣojú ayé báyìí, ẹ má bínú mi. Ìbàjẹ́ ju ẹnu ẹ ti máa mú jù. Ẹ má bínú, ẹ ṣojú ayé, ẹ ràn wá lọ́wọ́, ẹ ro ọ̀la wa, ẹ yọ̀ǹda àyè títí ní kẹ́ ẹ ṣe. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín nítorí tọlọ́run. Ẹ sọ fáwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, sọ fọ́kùnrin, sọ fóbìnrin, sọ fọ́mọdé, sọ fágbà, jẹ́ kó ṣe tiẹ̀. Mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kì í ṣe ìgbéraga. Ẹ jọ̀ọ́, ẹ bá ń bẹ̀ ni. Tó o bá rí ipò fẹ́ send message pé o nídìí link sọmọlúkà, máa send ẹ̀ sí ẹ. Tó o bá wá nídìí bó ṣe máa ṣe, máa tún ṣe voice note, máa send ẹ̀ sí ẹ. Lágbára Ọlọ́run, ọ̀la mo máa ṣe àwọn short video kankan jáde tá a máa ráyè send, so that àwọn tó bá fẹ́ ṣe, wọ́n á lè mọ bó ṣe fẹ́ ṣe. Láṣẹ Ọlọ́run, lóògùn Ọlọ́run, ní agbára Ọlọ́run tí ò ní yẹ. Mo bẹ̀ yín nítorí tọlọ́run. Nínú gbogbo ohun tẹ́ ẹ bá ń ṣe, ẹ yọ̀ǹda àkókò yẹn fún wa, kẹ́ jẹ́ ká fi ṣe láàárín oṣù kan kí 5 million wa kó pé, 5 million kó pé.
Tá a bá dúró lórí 10,000 tá à ń ṣe lójúmọ́, mi ní parọ́ fún yín o, 10,000 yẹn times 30, ẹ̀yin fúnra yín ti mọ iye tó jẹ́. That is 300,000. No, ṣé 300 ní àbí 10,000 times 10, that is 100, times 20, that is 200, times 30, that is 300,000 nínú 5 million lóṣù kan. Àbá jẹ́ òlà fẹ́ ṣe yẹn dà? Ẹ dákun, ẹ torí tọlọ́hun. Tó tún dùn, àwọn student tí ò tiẹ̀ wá sí ní school, ó tún wá jẹ́ kí ìrẹ̀wẹ̀sì tún bá yàn. Ṣùgbọ́n síbẹ̀ yẹn ò ní ká má ṣe. Gbogbo yín lẹ lọ́mọ sílé náà. Ṣé gbogbo yín kọ́ lẹ lọ́mọ sí school ni? Àwọn ọmọ yín tó wà ní school, ASUU strike, wọ́n wà lákàtà yín sìn. Ẹ bẹ̀ wọ́n náà, come on, ẹ bẹ̀ wọ́n. Tó bá le jù, ẹ sọ fún wọn pé data máa dénú fóònù wọn. Kẹ ẹ ṣe data ₦200 àbí ₦500, ẹ ṣe sórí fóònù wọn kán torí fi chat pẹ̀lú girlfriend wọn. Wọn á dẹ̀ kán dẹ̀ fill fọ́ọ̀mù ẹni kan bá wọn, àwọn èèyàn bíi mẹ́ta mẹ́rin fill ẹ̀, kán dẹ̀ fẹ́lẹ́ tó kù máa chat, kán máa fi pàtó ara tó bá wù wọ́n. Ẹ̀ kán ti ká nọ́mbà yẹn ní kókó. Please, we are begging on you. À ń bẹ̀ yín ni nítorí tọ́ àwọn ọmọ wà lé náà, wọn ò sí ní school sí. Ọmọ yunifásitì, ọmọ sáwọn àwọn tí poly náà wà lé, wọ́n wà lé náà. Ẹ ṣe kọ̀ọ̀kan náà, please. Ẹ̀bẹ̀ la bẹ̀ yín o. Kí yẹn lọ bẹ́ẹ̀. Èyí tó wá ṣe kejì nínú ẹ̀ ni information tó tó wa lọ́wọ́. Ṣé ẹ ti pín message? Tẹ bá ti pín, ẹ bẹ̀rẹ̀ sí ní love ẹ̀, torí eléyìí tí mo fẹ́ sọ yìí, wọ́n máa rọ́ wọlé sí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní fẹ́ flag wa. Ẹ máa like, ẹ máa share. Ẹ kọ́kọ́ share, kẹ wá love, kẹ like. Ẹ o, ẹ̀yin tí Facebook, ẹ pín bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tí YouTube, the same. Ẹ share, ẹ love ẹ tàbí kẹ like, kẹ dẹ̀ comment síbẹ̀. Á jẹ́ kó dúró, àwọn èèyàn ní rí bí lulẹ̀, torí information tí mo fẹ́ fún yín, information tó jẹ́ ní òní, from genuine alacrity, from reliable source, fresh. Ẹ fẹ́ gbọ́, ẹ pín díẹ̀ sí, ẹ jẹ́ ẹ pín information tó jẹ́ ní òní o. Ẹ jẹ́rìí ọmọlúkà náà mi, nítorí pé mo fẹ́ wá sọ̀rọ̀ kí wá torí yẹn kí n gbé wrong information wá fún yín. I will never. I have every ṣẹ́rí èmi kàn máa ó dùn tó bá yẹ pé kì í ṣe inú location 419 ni mo wà ní. Mo ṣe ń sọ̀rọ̀ fún ibo lọ́rọ̀ wà. Ọjọ́ tó lọ́rọ̀ bá fún mi lórí ọ̀fẹ́, màá sọ̀rọ̀. Àṣírí wà, ẹ tí ì mọ kinní kankan, ṣùgbọ́n ó máa lé o. Ṣùgbọ́n Yorùbá máa jáde, a máa jáde, ó certain, ṣùgbọ́n ó kàn máa le díẹ̀ ni. Máa ṣe kó a lè pa, a gbọ́dọ̀ máa parọ́ fúnra wa. Ọ̀rọ̀ wà, àṣírí kúnlẹ̀ ẹbí bá. Ẹ má worry, ní agbára Ọlọ́run, láti ọ̀la lọ, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí àwọn àǹfààní tó wà nínú ilẹ̀ Yorùbá. A bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Mo fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀ lọ́la. Mi ò ṣe atótónu mọ́. Màá máa ṣe àlàyé fún yín àwọn means of income, àwọn ọ̀nà tí Yorùbá lè máa gbà powó wọlé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Màá bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí àwọn nǹkan tí Yorùbá máa gbé ṣe gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó máa jẹ́ kí Yorùbá wà lórílẹ̀, tó máa wà lára àwọn orílẹ̀-èdè ńlá lágbàáyé. A máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lé lórí. Màá máa sọ fún yín. Ó wá kù sọ́wọ́ yín tẹ́ bá ń gbọ́, tẹ́ ń fáwọn ọmọ yín ń gbọ́, tẹ́ ń fáwọn YouTube tèmi ń gbọ́, tí wọ́n dẹ̀ ń fetí wọn ń gbọ́. Ó wá kù sọ́wọ́ wọn láti determine ṣé ká support Yorùbá nation or not. Mo bá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ní ọ̀la ọlọ́la yìí. Ẹ máa múra sílẹ̀. Mo bẹ̀ yín ni, ẹ yá wá dáadáa kẹ́ wá gbọ́ mi. Ṣùgbọ́n information eléyìí tí mo fẹ́ fún yín lè ní, ẹ bá mi pín díẹ̀ sí kí n ráyè gbé kalẹ̀ fún yín, so that kẹ́ lè tètè fa etí ẹni tó bá yẹ kẹ́ ẹ fà, kẹ́ lè tètè sọ̀rọ̀ fẹ́ni tó bá yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ fún, kẹ́ létí tètè di etí ẹ̀ mú kó tètè gbọ́. Ṣé ẹ ti ready láti gbọ́? Saheed Kọ́láwọlé, ẹ má worry, máa paste nọ́mbà síbí orí Facebook bẹ́ẹ̀ yẹn. Tí bá ti paste nọ́mbà síbẹ̀, ẹ message nọ́mbà yẹn pé "Send me the link" ní WhatsApp, ló bá tán. Bó tiẹ̀ jẹ́ hi lẹ ṣe máa fún yín. Any message tó bá wọrí fóònù mi, link yẹn ló máa ń tẹ̀lé o ní mo fi máa ń kí yín pé ẹ káàbọ̀. So ó ẹ̀dà ò ti ṣe rí, ò ṣe rí, tó bá ṣàti message mi, wàá gba link, wàá gba link. Thank you very much, Akínwándé Zacchaeus. Ọlọ́run á pọ́n ẹ lé, ó ṣe gan ni, elénìyàn pàtàkì. Ok, ẹ fẹ́ gbọ́ news yẹn, ẹ fẹ́ gbọ́ information tí mò ń sọ. Let me give it to you. Kò ṣe nǹkan tí kò yẹ ká gbọ́. Èmi kàn mọ̀mọ́ ń sọ eléyìí, mo mọ̀mọ́ gbé wá ní so that kí gbogbo wa lè tẹ́tí gbọ́.
Ìpàdé kan wáyé láìpẹ́. Ọjọ́ Sátidé ni wọ́n ṣe meeting yẹn o. Ọjọ́ Sátidé ìjẹta wọ́n ṣe ìpàdé yẹn. Wọ́n ṣe ìpàdé yẹn, ìpàdé tí mò ń sọ fún yín, wọ́n ṣe ìpàdé yẹn nílùú Èkó. Oh, má sọ gbogbo ẹ̀, Ọmọlúkà, rọra bẹ́ẹ̀ díẹ̀díẹ̀, bẹ́ẹ̀ díẹ̀díẹ̀. Ẹni bá létí kó gbọ́, ẹni bá lọ́gbọ́n kó gbà. Èmi máa ń sọ kinní kan fún àwọn èèyàn. Èló ló ní tó fẹ́ fi rà mí sìn o? Èló ló fẹ́ fi rà mí? Ẹnìkan jáde, ó sọ statement kan fún yín, Ọlọ́mọlúkà lọ jòkó, kò sẹ́ni tí ò ní price. It is true, kò sẹ́ni tí ò ní price, ṣùgbọ́n àwọn kan wà tí ò ní conscience. Kò sẹ́ni tí ò ní price, but kì í ṣe gbogbo èèyàn ló ní conscience. Mo ní mi ìfẹ́ yán gbogbo ọ̀rọ̀ yẹn délẹ̀ fún yín, ṣùgbọ́n wọ́n ṣe ìpàdé yẹn lẹ́kọ̀ọ́ ní ìjẹta, ọjọ́ Sátidé. Nínú ìpàdé yẹn, ẹni tó ṣe ìpàdé tó jó lórí ìpàdé yẹn gangan gangan gangan, òun ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ṣe ìpàdé yẹn níjẹta. Ṣé rí ìdí tí mo fi ń sọ̀rọ̀ yìí fún yín ni wípé nínú ọmọ àlè, a sì tún máa rí ọmọ ọkọ nínú wọn. Nínú àwọn ọmọ burúkú, wọn á tún rí ọmọ dáadáa mú jáde nínú ọmọ burúkú. Ṣèbọn ṣèpàdé òun ni, but it's out, ó ti dọ́wọ́ àwa kan tó yẹ kó dé. But mo ń sọ eléyìí fún yín kó ní kálukú lè túnra mú ni, pàápàá jùlọ àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ fún Yorùbá Nation. You can't buy me, nítorí pé kí ni orúkọ tèmi, mo cherish ẹ̀ ju anything lọ, no matter the billions. Ṣé mo máa ń sọ kinní kan fún gbogbo wa? Tí ẹ bá ti gbàgbọ́ yí pé kò sí bówó ẹ ṣe ga tó láyé, tó bá ti di pam báyìí, tó ṣe báyìí, ó parí nìyẹn. Tó bá ti gbàgbọ́ pé kò sí tó fẹ́ mú lọ sọ́run, tó bá kú, gbogbo eléyìí tó kù parí náà nìyẹn. Kò sí owó náà láyé, kò sí bó ṣe tó láyé, kò ní jọ ẹ́ lójú. That is why tó wò kàn fi jọ èmi lójú. Kò jọ, kò sí o, mi mọ billions yẹ tó lè fi entice me. That is why I'm talking to people. Kò lè ṣe o, ẹlòmíà máa wò mí báyà ní lọ́jọ́ kó nírọ́ ní ẹ bọ̀bọ̀ òrówó ni. Ẹran ara lè ṣe èèyàn o, bọ̀ mo ń sọ fún yín pé bí ó ṣe wà tó jẹ́ pé kò sẹ́ni tí ò ní price yẹn, kì í ṣe gbogbo èèyàn ló ní conscience. Èmi ní, mo ní conscience, so you can't buy me. Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, glory wo ló tó yí pé wọ́n parí, Ọlọ́run dẹ̀ fún wa lórí ọ̀fẹ́, àwa na àsíá Yorùbá Nation sókè, wọ́n wá declare wa as a nation, kò dẹ̀ sógun, kò dẹ̀ síjà mọ́, adẹ̀jẹ́ orílẹ̀-èdè, everything dẹ̀ wá ń lọ. Ògo wo ló tó pé Ọmọlúkà jáde kọ́ dẹ̀ máa náwó pé ah, ò mọṣẹ́ tí bọ̀bọ̀ yìí ṣe ní Yorùbá Nation ni? Ara àwọn tó ja ìjàngbara fún òmìnira ilẹ̀ Yorùbá ni. Kó má sí ọ́fíìsì tí mi wà nílé wọ̀, màá lè wọ ọ́fíìsì president, màá lè wọ ti vice ẹ̀, màá lè wọ ti minister, màá lè wọ ti governor, màá lè wọ ti commissioner ilẹ̀ Yorùbá, torí tí n bá bọ̀ wọ́n ní ẹ Ọmọlúkà. Iyì wo ló tó yẹn, ẹ̀yin olólùfẹ́ mi gbogbo? So therefore, o ò lè rà mí. Ẹ̀yin tá a jọ ń sọ̀rọ̀, ẹ̀yin ni kẹ́ ẹ search conscience ti yín. Mò ń bẹ Ọlọ́run ni pé ẹ̀mí tá mú mi jọra mi lójú tí màá gbàgbé ibi tí mo ti ń bọ̀, ẹlẹ́dàá mi, má jò gbé mi wọ̀, má jò gbé mi wọ̀, kò ní gbé mi wọ̀ láyé. Tá mú mi jọra mi lójú tí màá fi gbàgbé ibi tí mo ti ń bọ̀, kò ní gbé mi wọ̀ láyé láyé. Great honour kán wá ṣe paríparí ẹ̀, kán wá gbé honour ńlá, kán náà honour mi with the officer of the Order of Yorùbá Land or Order of Odùduwà. Àwọn náà máa ń tán máa pè bóyá OBE tàbí OBO tàbí OBT kíní kan, kán náà fi honour mi, kán wá gbé fún mi, kí wá máa rìn, kí máa yan láàrin ìlú, kí business mi wà bí káyé gbà mí. Iyì wo ló tó dàgbé kí n gbowó?
Kí wá gba owó òun tó ń bóyá mo ná débì kan, ikú dẹ̀ wọlé, ó dẹ̀ pa àwọn ló dalẹ̀ ni, wọ́n ló dalẹ̀ ni, òun ló ikú pa sí, ó dalẹ̀ ni. Àbùkù tó jù tó tú kò tún sàbùkù tó tó yẹn láyé. Ó wà nílé rìn. Àmọ́ àwọn ẹbí kan ní ilẹ̀ Yorùbá lè ní tó jẹ́ pé tí wọ́n bá gbé ìgbésẹ̀, wọn ní bí bàbá wọn ṣe ṣe nìyẹn, wọ́n lọ dalẹ̀ ní bàbá wọn, ọmọ náà tún ti ń dalẹ̀. Ṣebí orúkọ kan nìyẹn, orúkọ kan nìyẹn. Èmi ò ní bá wọn dán irú ẹ̀ láṣà. Search your mind. Ẹ̀yin tá a jọ ń sọ̀rọ̀, mò ń sọ eléyìí, wọ́n ti ṣe ìpàdé yẹn, wọ́n ti gbé owó ńlá kan sílẹ̀ o. Wọ́n máa máa pè yín. Ẹni tó bá sọ pé wọ́n pè wọ́n kán gbowó kan fún onírọ́ ni, wọn ò tí ì pẹ́ anybody gbowó kankan fún, irọ́ náà ń pa, kò sẹ́ni tán pè. Ẹni tó bá kàn pè ẹ́ tó fún ẹ, tó dẹ̀ tó lóṣèlú, ó kàn mọ̀ọ́mọ̀ sí ń fún ẹ níyẹn tó fẹ́ fi ra ẹ nẹ. Bọ̀tẹ́ lè tá à ń sọ yìí, owó tùàtùà, wọ́n ti ṣètò ẹ̀ sílẹ̀ láti máa bá wọn sọ̀rọ̀ kán máa fún wọn. But ó máa dí, ó máa le gan o. Tó o bá kọ́, ó máa dí, ó máa le gan. Ẹ lọ múra nínú kíkú, nínú yíyè dẹ̀ ni, torí ibi gbogbo bá ṣe ṣe bí tiwọn òun mi ní. Mo sọ kíní kan fún yín, ọ̀rọ̀ wà, àṣírí wà. Ibi tẹ́mi wà ní òfàyè gba èmi pé tí n bá sọ̀rọ̀, ọ lè dọ̀là kan ní ẹ lọ gbé àwọn ọ̀tẹ̀ ní dọ̀là ọjọ́ yẹn gan ni. Bọ̀ ẹ má jẹ́ sọ, ẹ jẹ́ ọ̀rọ̀ máa yan kí n máa bẹ. Mi ò dẹ̀ nídìí àti sọ gbogbo ẹ̀ fún yín. Ẹni tó bá ní kétí èèyàn máa di oníkínú èèyàn máa dùn náà ni. But ẹ jẹ́ kí n máa fún yín ní àwọn ọ̀rọ̀ tá a máa ṣí yín létí láti mọ̀, tá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé lótìtọ́ àti òdodo, ìran Yorùbá, orílẹ̀-èdè ni wà, ó yẹ ká dá dúró. Ìyẹn lèmi fẹ́ bá yín ṣiṣẹ́ lé lórí nsìn. Ṣe ara àwọn wọ̀nyẹn, ẹ jẹ́ ká fi ilẹ̀. Ṣùgbọ́n ìpàdé ti jẹta, gbogbo yín pátápátá ẹ lọ múra. Wọ́n á pè yín, wọ́n á bì yín, wọ́n á sọ fún yín, wọ́n á gbowó, wọ́n á ránṣẹ́ sí yín, wọ́n á ránṣẹ́ sí yín. Reality lèmi ń sọ. Ṣé mo pé tèmi ò bá ní jẹ̀ní mi ní abẹ́rẹ́ mi tí màá dédé kàn bọ́ síta, màá dédé sọ̀rọ̀. That is why tó fi jẹ́ pé tí news kan bá ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ á ti sọ, wọ́n á ti pariwo ẹ̀. Ọmọlúkà sì máa wòran, mi ò ní sọ. Ìdí ni wípé mo fẹ́ mọ̀ if it is true or false. Ẹ má rò pé mo gbéraga o, kì í ṣe gbéraga. Mo ń sọ reality because iyì wo ló wà nù pé kí n wá sọ news kan fún yín, at the end of the day kí n wá discover pé rọ́. Ẹ̀yin olólùfẹ́ mi, mo ti fuck yín up. I fuck up myself. Tó bá dọ̀la ẹ̀ nígbà yẹn, bàbá yẹn jẹ́ kó get out, onírọ́ ni. Wọ́n ti ṣe ìpàdé yẹn, Tinubu ló lead ẹ̀. Ẹ jẹ́ wá surprise, ẹ jẹ́ shock yín, ẹ jẹ́ shock yín. Tí ẹ bá mọ àwọn tó wà níbẹ̀ ẹ́, lẹ́yìn igbá kínní, ìgbàkigbá ló tún kù. Ìgbàkigbá tá a ní sàbújá, ó wà bí meeting. Wọ́n yọ ṣe meeting yẹn ni, wọ́n yọ ṣe meeting yẹn ni, wọ́n yọ lọ ṣe ni. Kódà anyway, ẹ jẹ́ n dé mọ́bẹ̀, ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù. Ṣùgbọ́n láàárín wa a máa sọ. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ kù, ẹ bá wa sọ fáwọn tó bá yẹ kẹ́ ẹ sọ fún pé ẹ má gbowó o. Ẹni tó bá dẹ̀ wù kó gbowó, òun nu Ọlọ́run nu ó kù ó kọ́ gbọ́dọ̀ tí ẹ ti fẹ́ ná. No, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ ń rí mi, tẹ́ ẹ ń gbọ́ ohun tí mò ń sọ. So kí wọ́n á gbowó tán, kí wọ́n á padà wá sí pé àmì ò ṣe Yorùbá nation mọ́, mo ti yọwọ́, mo ti yọ ẹsẹ̀. Wọ́n Nàìjíríà yìí ní kókó, Tinubu yìí ní ká support. How will you feel? Bẹ́ẹ̀ bá ṣẹ́pẹ̀ yẹn gan mọ̀ pé ajá ni. But ẹ jẹ́ kí n dé mọ́bẹ̀, mi fẹ́ sọ̀rọ̀ jù. Ẹ jẹ́ n dé, ẹ jẹ́ n dé. Ó ti yé yín, ó dẹ̀ yé gbogbo àwọn tọ́rọ̀ kàn. Owó ńlá ni o, kì í ṣe owó yẹ́mẹ́yẹ́mẹ́ o. Owó gọbọ, owó ńlá díẹ̀díẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ bá ṣe grade sí náà ṣe máa gbé wá sí. Wọ́n ti gbogbo ẹ̀ náà sọ fún wa. Bẹ́ẹ̀ bá ṣe grade sí náà ṣe gbowó náà fún yín sí. That is it. Wọ́n dẹ̀ tún sọ débi pé wọ́n náà sọ pé àwọn kan wà tí wọn ò ní gbà á pé yes, àwọn wọ̀nyẹn a máa mọ. Wọ́n ti sọ. Ẹni pé mò ń fún yín ní ọjọ́ Sátidé ni wọ́n ṣe meeting yẹn ní bọ́. Ẹni mi má sọ̀rọ̀ jù, mo ti ní kó má sọ̀rọ̀, má sọ lọ́bẹ̀.
Ẹ má jẹ́ sọ̀rọ̀. That money is on ground. Ó ti wà lẹ̀ pẹ́m. Ẹnu kíṣẹ́ bẹ̀rẹ̀ kán dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kán dẹ̀ bẹ̀rẹ̀ sí ní. Anyway, I don't want to go further on this. The little tí mo lè sọ, mo ti sọ. Mo sọ eléyìí ni kẹ́ bá lè mọ̀ pé nǹkan ń bọ̀. Tó bá dé stage kan, tán bá fún àwọn kan tí wọn ò gbà, wọ́n máa lépa ẹ̀mí wọn. Ẹ máa gbàdúrà fún wọn. Mo ń sọ, mo dẹ̀ tún sọ, kì í ṣe gbogbo wa ló ní conscience o. Èmi ni ó lè rà mí. Níbi tí mo délé ní, Ọlọ́run kó má fìyà jẹ wá. Kí n tẹ wá broke, má rí irú ẹ̀rí, kí wá pè, kí n pe kankan nínú ẹ̀yin tẹ́ wà lórí fóònù mi pé ẹ jọ̀ọ́ daddy, mo máa broke, tàbí mummy mi, ẹ dákun, mo máa broke, kò máa sí kankan. Kí n tó ṣẹ́jú, mo jẹ́rìí, màá réyàn méjì mẹ́ta tí ó sọ pé gbà ọmọ Lúkà. Nígbà ẹ̀yìn wọ̀nyí bá ṣe rú ẹ̀, mo ń bẹ̀ ẹ́ ìwọ Ọlọ́run, ẹ̀mí tá gbé mi wọ̀ láti jẹ́ pé àwa jẹ́ ní tán gbé bọ̀ yẹn láwá jójú kòkòrò mi. Ọlọ́run, má jò yà sí sàkání mi, má jò yà sọ́dọ̀ mi, má tiẹ̀ jẹ́ ń yà sọ́nà mi. Mo bẹ̀ ẹ́ ìwọ Ọlọ́run. That is for you. Mo ti sọ, mo dẹ̀ ti jẹ́ kẹ́ mọ̀ ń sìn, oníkálukú lọ múra. Àṣírí yẹn ti tú síta ń sìn yìí o, mo ti sọ o. Má jẹ́ kó bá ẹ lábo in case tán bá pè ẹ́ tàbí tó ẹ̀hẹ́, má jẹ́ kó bá ẹ lábo. Má gbà o, ó léwu o. Má gbà o, ó ní ewu o. Tó bá gbà á, ọ̀ràn ni, wàhálà ni. Tèmi nìyẹn. Àtúnjọ máa sọ eléyìí tó kù láàrin ara wa kí yẹn lọ bẹ́ẹ̀. Mo padà sórí ọ̀rọ̀ petition wa. Mo ti sọ fún yín, as from tomorrow, the benefit, the importance, the advantages and reasons tá a fi gbọ́dọ̀ gba Yorùbá nation ni mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí. Gbogbo means tá a fi lè máa powó wọlé, gbogbo ẹ̀ ni máa ṣiṣẹ́ lé lórí pátápátá. Màá dẹ̀ máa analyse ẹ̀ fún oye tó yẹ kó máa wọlé ń bẹ̀. Mo ti ṣiṣẹ́ mi, ẹ má rò pé bóyá mo kàn fẹ́ wá sọ lẹ́nu ni. I have done my research. Mo ti wọnú ibi tó yẹ kí n wọ̀ lọ. Mo mọ ohun tó ń jáde. Màá tú palẹ̀ dáadáa. Màá bẹ̀rẹ̀ sí láti ọ̀la. Iṣẹ́ tí mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe nìyẹn. So ìwọ tó o bá fẹ́ mọ pàtàkì yẹn, join mi láti ọ̀la lọ. Láṣẹ Ọlọ́run, ló gbọ́ Ọlọ́run, máa gbé wá, kájọ máa gbé yẹ̀wò, a máa gbé yẹ̀wò. As a matter of fact, a tún máa gbé tàwọn orílẹ̀-èdè kan, a máa gbé yẹ̀wò pé ǹjẹ́ àwọn nǹkan báyìí tá a ní, ǹjẹ́ orílẹ̀-èdè báyìí báyìí, ǹjẹ́ wọ́n ní tí wọ́n dẹ̀ ń ṣọlá, tí wọ́n ń sọ̀rọ̀, tẹ́bi ò pa wọ́n, tíyà ò jẹ wọ́n? A máa gbé yẹ̀wò. Tá a bá wá dá dúró, kí wá ló dé tẹ́ fi lérò pé ìyà tún máa jẹ wá sí i? Mo ṣé rí, tẹ́ bá understand bàbá yẹn ní ohun tí mo rí ẹ rí, ohun tí mo rí ẹ rí, tí mo rí ẹ rí. Mo ń sọ kinní kan fún yín ni pé ìmọ́lẹ̀ Áfíríkà ló ti wà nínú òkùnkùn. Tí Yorùbá ò bá jáde, kò síbi táfíríkà ń lọ. Tó bá ṣe pé ló ń ṣí àwọn African nations, àwọn African countries tó kù, African president kọ́ ló ń ṣí wọn lójú ni, wọ́n á rí wípé òkùnkùn ni àwọn wà, ìmọ́lẹ̀ wọn ò jẹ́ kó tàn. And that is the Yorùbá race, except until tí Yorùbá bá jáde, tó ń declare wọn as a nation, tó ń bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, tó ń bẹ̀rẹ̀ sí ní fò, tó ń lọ sókè. Ìgbà yẹn làwọn orílẹ̀-èdè tó kù àwọn máa copy Yorùbá. We will be the first African nation láti ní space station tiwa. Ẹ lọ kọ sílẹ̀, kò sí Africa tó ní space station. We are going to be the first African nation to have it. Gbogbo satellite tí South Africa láwọn ní, wọn ò ní satellite kankan. Satellite tán nìyẹn, just fẹ̀rífẹ́ra ní gbogbo ẹ̀. By the time tí Yorùbá bá dúró, our satellite is going to be one of the best in the world. Ẹ lọ kọ sílẹ̀. Tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ Yorùbá tó jẹ́ pure scientist, àwọn ló máa ṣe. Yorùbá pure scientist, àwọn lá build ẹ̀, kì í ṣe China lá build ẹ̀ fún yín. Wọn ò dẹ̀ ní yìí sójú òfurufú kó disappear láéláé. Ibi tó bá ní kó lọ ló máa lọ. Ṣé mọ̀ pé wọ́n ti yin satellite òfurufú rí tó disappear, tó sá lọ, tí wọ́n wá tì, tó ní wọn ò mọ ibi tó wọ̀, ó sọnù sínú space? Oh, Nàìjíríà, Nàìjà o.
Ẹ ṣe jàre, mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ send message sí mi. God will bless you. So ẹ fi ọkàn yín balẹ̀, màá tú fún yín lẹ́yọ̀lẹ́yọ̀. Àkàìmọye nǹkan tó jẹ́ pé Yorùbá is going to be the best. We are going to rule the world. Africa as a continent. Now, America is ruling the world. British in support. USSR náà làwọn ò ní gbà. China gan sọ pé irọ́ lẹ pa. Ṣé ẹ rí gbogbo wọn pátápátá? Tán bá rí Áfíríkà, wọ́n máa ń wò wá bíi àkísà ẹlẹ́gbin ni. Ta ló sọ fún yín pé òyìnbó funfun lọ́lọ́run? Ta ló sọ bẹ́ẹ̀ fún tóbi? Ta ló sọ fún ẹ pé Ọlọ́run ò kì í ṣèyàn dúdú bíi tiwa? Watch out! By the time tí ọwọ́ Áfíríkà bá tẹ èkú idà, tí ìmọ́lẹ̀ wọn jáde tó tàn fáyé rí, you will see Africa is coming to lead, to rule the world. Ẹ lọ kọ sílẹ̀. N tí èmi mọ̀ ni Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún mi, mo dẹ̀ gbàgbọ́. Mo gbàgbọ́. So ẹ ṣẹ́rí, to be sincere with you, to be sincere with you, ṣé gbogbo ohun tójú Áfíríkà ń rí yìí kò yẹ kó má rí. Ìdí ni wípé àwa fúnra wa gan-an àti ìmọ̀ ibi tá a mọ rírì ntọ́lọ́run pè wá, àmọ́ bá a ṣe jẹ́. Orí kan nígbà yẹn, nígbà tí mo sì kéré, àwọn ìṣẹ̀lẹ̀ Ọ̀wọ̀ ló kọrin yẹn, ó ti pẹ́. Wọ́n ní ìran Ìsọ̀ láfíríkà dóníyì, Jákọ́bù ní ìran òyìnbó. Ó ní ìran Ìsọ̀ ní Áfíríkà, Jákọ́bù ní ìran òyìnbó. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Kí ló ń fún ẹ láti ọ̀rọ̀ pé kì í ṣe ìran Jákọ́bù gan ní ìran Áfíríkà? Àwọn kan prove it with evidence that Jesus Christ himself is black. Bí ò tiẹ̀ dẹ̀ ń ṣe black, wọ́n bí wọ́n gbé wá sílẹ̀ Egypt náà, wọ́n ṣàgbé sáré wá sí Egypt nígbà tán fẹ́ pa. So ṣé there are many. Anyway, we are not here because of that. Èmi kàn ń yàn fún yẹn mẹ́ that ẹ pray, ẹ ṣiṣẹ́, ẹ jẹ́ ká ṣiṣẹ́ kí Yorùbá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ọlọ́run, Ọlọ́run, ẹ jẹ́ ká ṣiṣẹ́ kí Yorùbá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ìgbà yẹn lẹ máa mọ̀ pé lótìtọ́ àti òdodo, Ọlọ́run kẹ́ ìran Yorùbá. Link yẹn ni mo ti post yìí o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ copy link yẹn, but mo prefer kí n post number mi síbẹ̀. Let me put my number. Link yẹn ti wà ń bẹ̀. So that ẹ̀yin tẹ́ bá nídìí link yẹn ní WhatsApp, ẹ kàn message mi ní WhatsApp, 07046092484. WhatsApp nìkan ni, ẹ má pè direct o, kò ní lọ o. 070, nọ́mbà yẹn ni mo ti pín nìyẹn. Ìwọ tó bá nídìí link yẹn, tàbí o fẹ́ bá mi sọ̀rọ̀, bóyá o tiẹ̀ fẹ́ wá bá wa, o fẹ́ kájọ ṣiṣẹ́ papọ̀, message mi ní link ní nọ́mbà tí mo gbé síta yẹn, that is 07046092484. Ọ̀rọ̀ wà, máa ṣí yín létí kẹ́ lè mọ̀ pé ìyà ń jẹ ìran Yorùbá. Ọlọ́run kẹ́ Yorùbá. Tó bá sọ pé gbogbo orílẹ̀-èdè àgbáyé, orílẹ̀-èdè tó wà lóko ẹrú jùlọ lónìí, ìran Yorùbá ni. Màá tú fún yín, màá dẹ̀ sọ ìdí fún yín tó bá di lọ́la. Ẹ má jẹ́ ká waste time lẹ́ni, kò sáàyè fún call. Many, many, many calls. Oh my goodness. I will call, I will call. So I'm still busy. So kò ní ju bẹ́ẹ̀ lọ, àní ní ju bẹ́ẹ̀ lénìí, but mo fẹ́ bẹ̀ ẹ́, tó o bá mọ̀ pé o ò tí ì sign petition yìí, tètè message mi kó jẹ́ kí n fún ẹ kó sign yẹn. Tó o bá dẹ̀ ti sign yẹn, bá èèyàn 10 mi sign yẹn, bá èèyàn 10 mi sign yẹn tí ò lè ṣe tí wọ́n kó bá wọn ṣe, kó dẹ̀ send ẹ̀ sí gbogbo contact, send ẹ̀ sí gbogbo contact ẹ̀, kó jẹ́ káwọn náà ṣe tiwọn. Kò ní bàjẹ́ fún wa. Ọ̀la la tún máa pàdé. Ẹ sọ fún gbogbo àwọn olólùfẹ́ yín kán join mi lọ́la, á pàdé. Ẹ ṣé, mo dúpẹ́ o.